Mọ̀mọ́mọ́mọ́mọ́ wọ́n kì í yọ Adédayọ̀ Ọlámídé ọmọláyìí mọ́ ọmọ Àjíṣàfẹ́ onílọ́jọ́ bí rẹ̀, ire owó, ire ọmọ fún Ọlámídé Adédayọ̀ ọmọláyìí mọ́ o.
Kíkẹ́ olókùrò jàtẹ̀kẹ́yẹ rárárárá, kí a tó kíni kí a tó yin ni ó dábọ̀ ọjà ọmọ ilé tí ẹ súnmọ́ bí.
Ọmọ olówó láyé mọ̀, ọmọ Ajíṣafẹ́ ní Ìwòpin ní sọjọ́ bí lọ́wọ́lọ́wọ́.
Adédayọ̀ Ọlámídé lónìí gbogbo September 9 lọ́dọọdún ẹ̀rí nǹkan ni.
9/9 lọ́dọọdún àmì ló jẹ́ ọjọ́ ńlá gbáà ní
láyé Adédayọ̀ Ọlámídé, many many happy returns.
Ọlámídé rèé o, Adédayọ̀ ọmọ olówó láyé mọ̀ ò ní rẹ́mẹ́yé. Lílọ bíbọ̀ rẹ ò ní jẹ́ sásán, ò ní kàngbákùn ọmọ adarí oorun.
Ẹ̀ẹ̀kan lọ́dún lọ́jọ́ bí èèyàn máa ń wáyé. Ọlámídé Adédayọ̀ ọmọ olówó láyé mọ̀ lónìí gbogbo September 9 lọ́dọọdún ò ní mọ̀ọ́ṣì.
Ọmọ Ajíṣafẹ́ rèé o.
Ọdọọdún làárọ̀ rógbó kó o gbó bí olúgbógbó ti gbó.
Ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, kó o gbélé ayé ṣe ohun rere, kó o
bẹ́gbẹ́ pé kó o bá wọn ṣe wọn mọ́ ń ṣe.
Ọmọ olówó láyé mọ̀ ò ní rárùn mọ́ ní kúdí owó.
Lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ yìí ò ní rógun rẹ́rùn rẹ́rùn.
Ó yá o, nínú ilé bàbá tó bí ọlọ́mọ.
Adédayọ̀ Ọlámídé, wọ́n yẹ ẹ̀pẹ̀, wọ́n yẹ ìwòpin méjèèjì ní Adédayọ̀ ọmọ olówó láyé mọ̀ wọ́n ti wá.
Ilé bàbá rẹ ni mò ń rè òjèrè. Ẹ̀pẹ́ alárọ̀ ògùn mọ́dẹ̀dẹ́ ọmọ nídàá máa jẹ́gi máa jẹ èèyàn.
Ọmọ níkọ́ àbàtà lákúrú lọ́sàn-án gígùn bòdò òru, ọmọ rí mẹ̀ẹ́dú ara òmù.
Ọmọ apẹjafẹ́jà jẹ, ọmọ mo lè jẹjẹ mo lè bùn èèyàn.
Ọmọ onígi mẹ́ta ìbẹ̀jù Lẹ́kì, ìkan ń sowó, ìkan ń soyùn, ọ̀kan tó kù ń so àlárí akọ aṣọ.
Ọmọ alágbà lákan rẹ́gírẹ́gí, ọmọ alágbà lákan rẹ́gírẹ́gì.
Ẹrú ń gbà, ọmọ náà ń gbà, wọn ní kí ọmọ wọn máa gbà mọ́ nítorí ọmọ bá kì í jagun bí ẹrú.
Nínú ilé bàbá tó bí ọlọ́mọ.
Èèyàn tó bá bá ọdẹ pẹ́ lọ́rọ̀, ṣùkùṣùkù ẹja ni ẹgbẹ́ lé lọ́wọ́.
Èèyàn tó bá bá yín délé bàbá rẹ̀,
egungun ẹja ni ẹgbẹ́ lé lọ́wọ́ o.
Dákun, mo fẹ́ bá ọ délé bàbá rẹ̀.
Nítorí ẹ̀yin lọ́mọ apẹjafẹ́jà jẹ.
Ìwọ sá lọ́mọ tabatubu bàbá omi
kó mi ọ, ìwọ lọ́mọ tabatubu bàbá odò kodò.
Ẹ̀pẹ́ oníkùúránì lè ní kíkún kí lọ́wọ́. Adédayọ̀ o.
Ìwòkún tún ní ọmọ àjídà gan, ọmọ àjíjẹ tútù jẹ gbúgbẹ.
Ọmọ òpẹ́líkẹ́, ọmọ àjàkọ̀ráwò eégúngún.
Ọmọ ọlọ́gùn mo tà, ọmọ ọlọ́gùn mo rà, ọmọ ọlọ́gùn mo gbàgbé ojú owó sílé.
Ọmọ ọ̀sàkan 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 tó jẹ́ alágbọ̀n níjọ́sí.
Tó jà níwá, tó jà lẹ́yìn, tó jà lọ́pọ̀pọ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀.
Ọ̀sàfẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwo ìwò ìfẹ́rẹ́.
Ọmọ àgbàtì ilẹ̀ tí ń bí onílé nú, ọmọ agbọ́n níkú tí ń bù fọ́ ẹrú tí ń bù fọ́mọ.
Ọmọ afẹjayẹja, ọmọ ẹṣin bẹ nílé
kò sọ́bẹ, ọbẹ̀ kan ṣoṣo tó wà òde òbí bọ́.
Adédayọ̀ Ọlámídé ọmọ olówó láyé mọ̀ o.
Ìwọ ṣàlọ́mọ ẹkùn oríṣẹ́ bí, ọmọ àgbàtì ilẹ̀ tí ń bí onílé nínú.
Ọmọ ò káṣọ sí ilẹ̀ kẹrù ó bọ̀ lọ́ṣẹ́.
Ọmọ múwárọ̀ òòṣà kan ṣoṣo tó sàkílẹ̀ Ìjẹ̀bú rọ́.
Ìgbà tá a dá òde ládàwò
pín làwọ́dà Ìjẹ̀bú Òde, ẹni ẹ bá rí ẹbí.
Adédayọ̀ Ọlámídé ọmọ olówó láyé mọ̀, ọmọ Ajíṣafẹ́
lónìí gbogbo September 9 lọ́dọọdún, àṣọdúnmọ́dún,
àṣoṣùmọ́ṣù, àṣèyíṣàmọ́dún,
àṣèyíṣe púpọ̀, àṣèyíṣe rẹpẹtẹ nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra o.
Bí wọ́n bá wá bí yín pé ta ló kọrin sí yín létí,
ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lè ní gbogbo ti wá.
Ọmọ Ìwòpin àjídàgan lèmi.
Ìdòwú ọmọ ogun bàjọ́.